Can you be pardoning 90 drug barons? They have not, some of them have not spent 2 years. Some of them have not spent 3 years. Some of them have not even spent 20 years. You come there. It's a pardon by connection. Answer. You pardoned 90 drug baron. Baba, wọ́n pè yín lólè, ẹ̀ ń gbọ́mọ ẹran jó. They said our president is a baron, and you went and released 90 barons. What kind of bomboclaat action is that? Who is advising you? That is a nonsense, unacceptable advice to the presidency of the Federal Republic of Nigeria. Now, Minister of Justice, tí ó bá ṣe pé ayé yín ti fẹ́ bàjẹ́, why are you people like this? Why can you not advise my old man on the right things to do?
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Adétóun Ọ̀nàjọ́bí tí gbogbo èèyàn mọ̀ sí ọmọ Jagaban, tí wọ́n tún ń pè ní ọmọ Tinubu, mà ti faraya o nípa bí Tinubu ṣe dáríjì àwọn èèyàn tó dín ní 10 ní 100, tí gbogbo wọn sì jẹ́ ẹni tó ń tà nípa egbògi olóró, àti nípa arábìnrin Mariam èyí tó ṣekú pa ọkọ rẹ̀ láìpẹ́ yìí ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn. Ọmọbìnrin ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà, ìyẹn Adétóun activist, ó wá jáde gbayagbaya pé wọ́n ń pe Tinubu lólè, ó sì ń gbọ́mọ ẹran jó. Ló jẹ́ tó jẹ́ ṣe bí àwọn tó dáríjì jù yẹ àwọn tí wọ́n ń tà nípa egbògi olóró tíjọba fọwọ́ òfin dè. Ó wá ní nípa bẹ́ẹ̀ o, kákúkú dá NDLEA, kákú má jẹ́ kí wọ́n ṣiṣẹ́ mọ́, ká má kúkú ṣiṣẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Adétóun fìbínú sọ̀rọ̀ sí Jagaban, ìyẹn Tinubu, lórí ìròyìn tí wọ́n fi léde yìí àti bí ìjọba ṣe dáríjì àwọn èèyàn tí wọ́n hùwà àbàjẹ́ tí wọ́n bẹ látìmọ́lé. Wọ́n ní ó yẹ kí Tinubu dáríjì àwọn tó jẹ́ ṣe pé ẹ̀ṣẹ̀ wọn ò tó bẹ́ẹ̀, tí wọ́n ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún lọ́gbà ẹ̀wọ̀n. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbí ẹ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀, ẹ wá ti tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ subscribe button síbẹ̀, ẹ sì má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èyí tí ó máa ta yín lólobó nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò yìí, ìyẹn ní ìkànnì yìí, ìyẹn Yorùbá Parapọ̀ TV. Ẹ̀já máa gbọ́, ẹ̀já máa wò ó, ẹ tẹ subscribe síbẹ̀, ẹ tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, ẹ̀já máa gbádùn tí Adétóun Ọ̀nàjọ́bí tá a mọ̀ sí Adétóun activist èyí tó sọ lórí Jagaban. Ẹ̀já máa bẹ́tò ń bọ̀.
My father, you now pardon. Let me read it. They said, this is the message they sent to me. Oh, uh-huh. Your father pardoned 90 drug barons. Your father pardoned Mariam, a woman that mutilated her husband. Shebi Omokri tell us that time, say you be drug baron. So you can't drag, you can't forgive drug baron too. Anything that you can do now that everybody will see that the president has done something ambiguous, tremendous, and commendable is to scrap NDLEA. Hello, fellow citizens of Nigeria. Hello, hello, fellow citizens of Nigeria. My name is Just Adetoun. You can call me Omo Baba Jagaban. Now, I want to give my father a presidential advice. It's not everybody that can give this type of advice that I want to give. So, my father, please, I want to advise you. I want to plead with you that at this point where we are now, the best thing that you can do for Nigeria, they said that rice have come down, dollar have come down, a lot of things have come down. Things are beginning to normalize. APC people, they can see it. Non-APC people, some don't see it with one eye. I never. The only thing that you can do now that everybody will see that the president has done something ambiguous, tremendous, and commendable is to scrap NDLEA. Scrap NDLEA. What is the point? Scrap NDLEA. Let everybody just be free. You that you release, I heard that this last 2 weeks where no day, hold me. They said that you have released 90. You pardoned 90 drug baron. Baba, wọ́n pè yín lólè, ẹ̀ ń gbọ́mọ ẹran jó. Ṣebí Omokri tell us that time say you be drug baron. So you can't drag, you can't forgive drug baron too. Wọ́n pè yín lọ́mọ ẹran, wọ́n pè yín lólè, ẹ wá ń gbọ́mọ ẹran jó. There are some people that have been in prison for the past 70, 60, 20 years. If you know how many NGOs are always going to courts, doing pro bono cases to pardon people that were convicted wrongly, you know, see all those ones. My father, you now pardoned. Let me read it. They said, this is the message they sent to me. Oh, uh-huh. Your father pardoned 90 drug barons. Your father pardoned Mariam, a woman that mutilated her husband.
That woman, they say she never spent 5 years. In fact, 2023, Supreme Court just upholded their judgment. My father, I don't pardon her. When things are trying to balance, you people just come now. You have scattered everything. HMO, where you there when they bring that paper? Because obviously this pardon, they say Council of State to sign. This kind of pardon, I'm sure that no be clear eye my papa take sign am. Ibolewa HMO. They carry you from Lagos to go and be Baba secretary so that you'll be monitoring all these unscrupulous and all this governing council and all these five powers G, so that they will not infiltrate and intimidate Baba. They will allow him to do this job freely and fairly. You see it now. Sorry, I have one question, Daddy. President Asiwaju Bola Ahmed Tinubu, these people that you pardon, shey na dem wan help you rig election 2027? Abi na dem wan help INEC chairman conduct election? Abi what is their purpose for pardon? Because how can you pardon 90 drug baron? Now they won't supply you. You need supply, huh? Now, what is the implication of this on the Nigerian police? They say the ones wey kidnap Chief Justice of Federation sef, my papa, he don pardon am. Let me read it here, so that una no go say I said they have reported my father to me. So now, you release the people that kidnap judges. That mean. Now, what impression does this create? The long-term impression does this create on the police, on the prosecutor, on the judges, on the judiciary, and on the civil servants? Make you kuku scrap NDLEA. What is the point of still doing NDLEA? What did they do? Let everybody kuku they drink the thing. Eh? Make we kuku they do general public drinking, I be smoking, I be sniffing. Ah, Baba Jagaban. And I cool down for you since all these days, so because I just believe, say, you go they say, make I no keep up, make I no keep. I just cool down, say, make I give you focus to work. I know say this leave where I leave you, they don't enter my father. They don't allow my father to don't they share with it again. Eh? You people now think that being powerful does not mean putting other people into consideration. This is democracy for crying out loud. Daddy me, you whole Lagos, nobody is struggling with you. Does that mean that because you are now the president, you should not look at both parties? Then say the woman where you even pardon the family. Then say Mama and former PDP. Baba Jagaban. Sheyi Bolowa. Sheyi, where you there? Our Papa signed this kind thing. You just want to scatter this country. Eh? Scrap NDLEA. When you can release 90 drug baron. A scrap one. Maybe una sabi each other. I don't know. But the message where they test for me, sharing, they reported my father to me. Ni. No be say anything. I'm not reporting my. They reported my father to me. Ni. Say I should come and see what my father is doing. Go down. It's not good. Wọ́n pè yín lólè ń gbọ́mọ ẹran jó. They said our president is a baron and you went and released 90 barons. Then ẹ wá ṣe tán. You finish. They say you now release the ones wey don die. You give them posthumous. Baba Jagaban, make me and you no resume duty. Because I know that you are owing Nigeria a lot of things to fix. Now you bring Buhari. The one where Buhari no fix, the assignment is on your neck. That's why I say, let me give you peace of mind to work. But it's like you are not working. You are abusing power now, Daddy me. President Asiwaju Bola Ahmed Tinubu, you are abusing power. You are abusing power. Ẹ wo nǹkan téèyàn kan láàrin kọ̀ọ̀kalẹ̀ that my father did. How can? If una never release the minister of the General of Federation, make you go use your brain, you. This one where you carry go give my papa, make it sign. It no be part of am. If una never sign, make una know. Make it just be an idea. Let this thing not come to not come to reality, oh. Let it not just come to reality, because this is not the Nigeria that we are agitating and we are crying for. We are looking for a president that will come and fix this country. We are not looking for one president that will come and scatter everybody's conscience and interest in nation building. How can you release 90 drug baron? Ṣé àwọn ló fẹ́ gbé nǹkan wá fún yín ní body náà ni? Àbọ̀n fẹ́ gbé wá fún yín federal? Ṣé àwọn ló fẹ́ bá yín ṣe campaign? Ah ah. Ẹ jẹ́ kó rí pé now, these people should reset. How can you be pardoning 90 drug barons? They have not, some of them have not spent 2 years. Some of them have not spent 3 years. Some of them have not even spent 20 years. You come there. Is a pardon by connection? Answer. So pardon is by connection now. So you see when they say that no hope for lazy man, no hope for man that is not connected in this country. So everything now by connection. Because if not, somebody that tomu oko oko toge yele yele that mutilated her husband oko, how can you say you release that one? Somebody that have not shot prison rights for 5 years, you release her on what ground, daddy me? Téèyàn kan bá gé oko ṣe iṣẹ́ máa ní kàn fílẹ̀ kan máa lọ. Ẹ jẹ́ ká máa fi nǹkan. Let us put ourselves in the shoes. Ṣé somebody will cut my brother Seyi prick now, you now say that they should release and kó máa lọ. Kò possible now.
If una never release those people, make una change una mind. Because what you people want to do, you are just going to cause chaos. And you are going to make people lose interest in this country the more. Mo warn you. Ẹ mọ̀ pé me, I go always dey warn una. Mo warn you. Rufai, if you dare apologize, you are a
Rufai Oseni over what they described as an insulting interview with the Minister of Works, Dave Umahi.
And I know you are not a born bastard. Oh, ṣọmọ àlè, akọni ọmọ ní olú ọmọ ní ẹ.
They accused the journalist of trying to embarrass
Akíkanjú. Yeah? Everything. If I decide to get on your case, you will not spend 1 week as a minister. You will resign. Some of you don't even know how to place yourself where you belong. You people are, they now gave you people the energy to come out and protest. You are not protesting that Tinubu should do better. You are not holding our public office holders to their balls. You cannot protest for infrastructure. You cannot protest for education, security. You are protesting from one common man with a dignified title called a minister. You people should be ashamed of yourselves. Umahi, don't wo you there. Rufai dares not apologize. Try it. I am waiting for that 24 hours protest that you people want to hold in Ebonyi State. And let us see. Let us see how you want to kickstart it. And let us see where it will land. Now, protest you want. You want to ignite a fire, right? Now, yeah, write letter to DSS. Oh, yeah. Egbetokun, oh, yeah, write letter to everybody. Let us start the protest. We are always, it's always kuku an avenue for us to kukuma bust out our frustrations. We are not tired of the streets. You people have left us on the street already. So the street is where our only protest kasa. But it has to be meaningful protest that will give value to our children, to our future leaders, to our society, to our community, and to our country at large. So somebody will pay me. Somebody will pay you to say, go and do protest that they should apologize. What is that apology going to do for you? You are just arrogant. You're so full of yourself. You are incompetent. You cannot even defend the coastal road that you're doing. Figures you cannot give. You are saying you are a professor of a professor engineer. Oh my goodness. You classless man. Umahi, you are classless. When they say minister is classless, when you are looking for ministers with class, go and take them Keyamo. Look at the way Keyamo handles matter. And few other ministers, you know that they are classy, they have integrity. They know what they are doing and they are defending their positions. You are just looking for relevance up and down. Undeserving. It will better for you. Politicians that you people, call them any name you want to call them. That is who they are. Call them thieves and rogues. They steal our public funds. Call them by their names with your full chest. Umahi, you are a rogue. You are a thief. You loot public funds. You are manipulative. You are destructive. That coastal road, you know how many scandal hanging around your neck? You want to have an idea? Look at what you have been doing to winning homes. Frustrated the poor woman. So many others that can't even come out and talk. Because people are keeping quiet. Coastal road. Where now they take loot general money we go cure, money we go cure sickness, all the problem where Nigeria get. That money for that coastal road, you don't cure them. But no, coastal road is as good as a transaction. People are deceiving yourself. For the past 40, 30 years, everything we are hearing is road, road. A country with all done road without social amenities, without social infrastructure, without policies and legacies that a common man on the street can benefit from. You want to give them cheap feeds all the time. So Ebonyi people now go proud and go say, Umahi na their son. Umahi kwa. Talk about people, please. Talk about good people. Talk about people with class, pedigree, and integrity. Talk about people who can beat their chest that they got their positions through good integrity and competence. Not the likes of jumper rules like Umahi, please. Please. Please, keep that protest and don't waste anybody's time here, please. Rufai should come and apologize. You no go better for apology. You no go better for who request for apology. You no go better for who they want tell apology. You no go better for who go station. Go they talk rubbish saying be professor. No go better for all of una. You think Rufai is not a presenter. Rufai is an activist, a political activist. Do you think activism comes with smiles? Activism does not come with smiles. Activism does not come with gesture. Activism does not come with respect.
Anyhow, anyhow, activities, activities, tá bá máa gbá ojú ara ká gbá ojú ara ká fúnra lẹ́sẹ̀ ká fọ́ ògùn ẹ̀ lójú, everybody balance. They are telling me they should come and apologize to why. Why?
Gẹ́gẹ́ bí Adétóun ṣe sọ̀rọ̀ tó yàn náà àwọn ọ̀rọ̀ ọ̀hún, inú bí Adétóun gan ni o, pàápàá ipò tí Jagaban wà. Tí wọ́n ń béèrè pé ta ló tiẹ̀ ṣépè fúnjọba wa gan tó fi kanra olórí wa. Gbogbo ẹ̀ lọ sọ́nbẹ̀, ó tún sọ tí ọmọ kiri sọ nígbà náà lórí Jagaban àti gbogbo ohun tó ṣẹlẹ̀ káàkiri. Ó ní lóòótọ́ ni pé ó ṣeé ṣe kí nǹkan ti máa wálẹ̀ o, ṣùgbọ́n a lè sọ pé báyìí ní òrí tàbí bẹ́ẹ̀ kọ́. Wà ní bí nǹkan tiẹ̀ ń wálẹ̀ tó jẹ́ sí pé láàrin àwọn ẹgbẹ́ APC ni wọ́n ti mọ̀. Òní kí la ti fẹ́ sọ nípa ti àwọn èèyàn tó wà ń gbòòrò àti pẹ̀lú bí àwọn ọ̀daràn tí Tinubu dálẹ̀ yé, kí náà tún fẹ́ ṣe nígbà tí wọ́n dé gbòòrò? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun náà ni Adétóun sọ nínú ọ̀rọ̀ yìí, lẹ́yìn tá a gbàgbọ́ pé ó ṣeé ṣe o kí yọ ìfọ́nrán yìí kó ti dọ́dọ̀ àwọn tí wọ́n wà ń pò àtàwọn tó máa jẹ́ kí Tinubu kó mọ̀ bí kinní ọ̀hún bó ṣe ń lọ. Yorùbá Parapọ̀ náà lè ń wò yìí tó jẹ́ pé ìṣọ̀kan ọmọ Yorùbá òun náà ló jẹ wá lógún. Bí Nàìjíríà ọmọ Yorùbá lápapọ̀ yóò ti wà ní ìṣọ̀kan, òun náà níṣẹ́ wa o. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbí ẹ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀, ẹ ò wá tí tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ síbẹ̀, ẹ wá má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó mọ̀ ta yín lólobó nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò yẹn ní ìkànnì yìí, ìyẹn Yorùbá Parapọ̀ TV. Ẹ̀já ṣíà ètò ọ̀hún, ẹ̀já comment, ẹ bá dẹ̀ ṣe ń comment, àwa náà máa fèsì padà fún yín. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ ni o. Búburú kan ò ní ṣe yín, ò ní ṣe wá. Ire lónìí o, ire kàbí.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Àti retí rẹ̀ o.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Ó wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀,
Wá bá wa sọ̀rọ̀ ká lè mọ bí ayé kọrí sí.
ká lè mọ bí táyé kọrí sí.
Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.